Kí wọ́n tó bí mi, wọ́n ti pariwo up NEPA. Bàbá mi kú sínú ẹ̀. Mo tún bí ọmọ mi ṣe pariwo up NEPA. Ọjọ́ ìlàfẹ́ bọ́nú ìyà.
Yorùbá ò fẹ́rẹ̀ jẹ mọ́, ìtọ́rẹ́ wa jẹ́ ti tó. A ti ṣetán àti jàjàgbá fúnra wa, ká jà ká gbára wa sílẹ̀, káwùsà lọ tiẹ̀, kí Yorùbá lọ tiẹ̀, Ìgbò lọ tiẹ̀, káwọn tó kówó wa jẹ, káwọn orúkọ ẹ̀, káwọn ìdílé wọn, kájà fẹ́ tọ́ wa, lọ́jọ́ ti pọ̀ jù.
Ìgbò lọ tiẹ̀.
Ó tó gẹ́, ẹja máa lọ.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ṣùgbọ́n ilé ẹ̀rọ ní fún wa gbà.
Báyìí fún wa ní ẹ̀rọ owó.
Sọ́jà ọlọ́pàá kò tó jẹ́ Yorùbá.
Kò sí ọ̀gá ọlọ́pàá tó jẹ́ Yorùbá.
Ìfẹ́sọ̀ ló máa ń kú sí.
Ìfẹ́sọ̀ ni wọ́n máa ń kú sí.
Yorùbá ò lè di IG.
Yorùbá àdẹ̀dẹ̀ GIG rí.
Tó bá ti di IG.
Tó bá ti di DIG.
Wọ́n máa pa ni.
Wọ́n á pa ni, wọ́n ní jẹ́ kó débẹ̀.
Àwọn Yorùbá ẹgbẹ́ wa náà.
Yorùbá ẹgbẹ́ wa ní o.
Níbo là ń lọ gan-an?
Níbo la wá ń lọ lórílẹ̀-èdè?
Ẹ̀yin ìyá mi.
Ẹ̀yin ìyá.
Àmọ̀ pé ìyàwó ọlọ́pàá ni.
Àmọ̀ pé ìyàwó ọlọ́pàá ni.
Àbá yín jà.
Àbá yín jà.
Àní ẹgbẹ́ adágúnró. Yorùbá nation ló fẹ́.
Yorùbá nation la fẹ́.
Tí Tinubu bá máa jẹ Yorùbá nation.
Tí Tinubu bá fẹ́ jẹ Yorùbá nation.
Tó bá tẹ̀lé wa.
Tó bá tẹ̀lé wa.
Tó sọ fún wa pé ká dá dúró.
Ó sọ pé ká dá dúró.
Òun náà ló máa jẹ president.
Òun ló máa jẹ president.
Ìgbádùn ayé ló wà.
Ìgbádùn ayé nìkan ló wà.
Ṣùgbọ́n wọn ò sọ ní.
Ṣùgbọ́n wọn ò sọ ní o.
Jésù náà ti sọ fún wọn.
Ṣé àti sọ fún wọn?
Ó náà máa parẹ́ sínú òkú pupa ni.
Parẹ́ sínú
Ó ní gbogbo ẹ̀yin tó bá ṣe ètò ọ̀rọ̀.
Ó ní gbogbo ẹ̀yin tó ń sọ̀rọ̀
Tó ẹ̀ bá ti gbọ́. Tó ẹ̀ bá ti gbọ́. Ẹ máa padà parẹ́ sóko náà.
Ẹ máa padà parẹ́ sóko náà.
Èmi mọ̀ pé mi máa délẹ̀ lórí.
Àwọn
Sunday Igboho bàbá Dámì.
Sunday Igboho bàbá owó bàbá Dámì.
Èèyàn Jésù náà.
Èèyàn Ọlọ́run náà.
Ṣùgbọ́n kò ní kú sínú ìjọba.
Kú sínú ìjàmbá.
Gbogbo ẹgbẹ́ bá lọ bí rò wá.
Tó bá lọ bí rò wá.
Orí jàǹkára ló máa kú sí.
Orí jàǹkára yìí.
Alálẹ̀ Yorùbá ló máa pọ́ nígbà.
Alálẹ̀ Yorùbá ló máa pa ogun.
Oṣó ilé ló máa pa.
Oṣó ilé ló máa pa.
Àwọn àjẹ́ ló máa pa. Àwọn alálẹ̀ ọjà ló máa pa.
Àwọn alálẹ̀ ọjà ló máa pa.
Ẹ̀yin bàbá ẹlẹ́ran.
Ẹ̀yin bàbá ẹlẹ́ran.
Ẹ̀yin ìyá ẹlẹ́ran. Lọ́nà ará Ìbàdàn. Wálé ẹ̀rọ ló ń tà. Àdúpẹ́ fọlọ́.
Adúpẹ́ fọlọ́.
Ṣùgbọ́n sọ́rọ̀ rẹ̀ tà mọ́.
Ṣùgbọ́n ṣe rẹ̀ tà mọ́ báyìí.
Ẹ̀yẹ́ bèrè tó ń tẹ̀yìn.
Ẹ bèrè tó ń tẹran báyìí.
Wọ́n lè ní 20,000.
Wọ́n lè ní 20,000 ní jálá.
Ẹran ò ṣe é mú, ẹran ò ṣe é rà mọ́, ẹran ò ṣe é jẹ mọ́. Nítorí pé wàhálà ti dé.
Torí pé wàhálà ti dé.
Ẹ jẹ́ a dá dúró.
Ẹ jẹ́ ká dá dúró.
Àwa náà ní màálù.
Àwa náà ní màálù tiwa.
Kájọ ṣe.
Kájọ ṣe.
Wọ́n ń tàn wá ní o.
Ṣe máa ń tàn wá Wọ́n lè gún ni.
Wọ́n lè gún ni. Ọ̀rọ̀ ara yóò ní yéra yín.
Ọ̀rọ̀ ara wa ò ní jẹ́ra wa.
Irọ́ ló ń pa fún wa.
Irọ́ ló ń pa fún wa.
Ẹ jẹ́ àtètè.
Ẹ jẹ́ ká tètè jí.
Ẹ̀rọ ní kékeré la ti ń pẹ̀ka àrókò.
Kékeré ní ká ti pẹ̀ka àrókò báyìí.
Tó bá ti dàgbà tán.
Torí tó bá dàgbà tán.
Agbá àrókò bẹ́ẹ̀ ní kára ẹ̀ náà.
Ká àrókò mọ́.
Ẹ jẹ́ ká pera wa.
Ẹ jẹ́ ká pera wa.
Ẹ jẹ́ ká pera wa.
Ká pera wa Ẹ má jẹ́ ká dìbò.
dúró. Ẹ má jẹ́ ká dìbò. Ẹ jẹ́ ká lọ fọwọ́ kọ́.
Ẹ jẹ́ ká lọ fọwọ́ kọ́.
Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé.
Ó wà tó wọlé.
Gbà tó wọlé.
A ní Yorùbá ni.
A ní Yorùbá.
PDP ni. PDP. Yes governor ni.
Yes governor.
Kí ni ò ṣe support wa fún?
Kí ló dé tí ò support wa?
Kí ni òde Fúlàní fún?
Kí ló tí ò lè fún?
Ṣáà bá Fúlàní jà ni.
Ṣáà bá Fúlàní jà ni.
AK-47 tó wà lọ́wọ́ wọn.
AK-47 tó wà lọ́wọ́ Fúlàní.
Nínú news tó jáde ìjẹta.
Nínú news tá a gbọ́ níjẹta.
Ìbọn tó kó wọ Nàìjíríà.
Ìbọn tó kó wọ ní Nàìjíríà.
Sí Áfíríkà.
Sí Áfíríkà.
5 million ní.
5 million ní.
700%.
700%.
Ilẹ̀ Yorùbá ló wà.
Ilẹ̀ Yorùbá ni wọ́n kó wọ.
Ìbọn náà wà lọ́tọ̀ yìí.
Ìbọn náà ló wà lọ́wọ́.
Ẹ̀yẹ bá Fúlàní jà sí.
Ẹ bá Fúlàní jà.
AK ló máa yọ sí.
AK máa yọ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣùgbọ́n àwọn.
Ṣùgbọ́n àwọn.
Wàláhì àbẹ̀rù.
Wọn bí yàrá ìyá wọn já.
Ọ̀rọ̀ tí ì sọ fún yín.
Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín.
Èmi ò parọ́ fún yín.
Èmi ò parọ́ fún yín o.
Èkó la ti wá.
Àti Èkó làwọn ti wá.
Òjòrè ládé.
Òjòrè ládé tí wọ́n.
Lóru.
Lóru.
Táwọn olè dáná.
Táwọn wèrè dúró tán.
Àwọn Fúlàní.
Àwọn Fúlàní.
Àwọn sọ fún wọn.
A sọ fún wọn.
Wọ́n yìnbọn.
Ẹni Wọ́n ti pààyàn sílẹ̀.
Wọ́n ti pààyàn sílẹ̀. A lé wọn.
A lé wọn pa.
Ẹrù bọ́ ò bà wá ní.
Àwọn gbàgbọ́ lọ́wọ́ wọn ni o.
Ṣùgbọ́n ẹrù bọ́ ò bà wá.
Torí bẹ́rù bọ́ tí ò bà wá.
Ẹ̀yẹ́ tó bá bàbọ̀ lára wọn sùn.
Tó bàbọ̀ lára wọn.
Wọ́n á charge ní murder.
Wọ́n á ní pé àpá Tó bá bàbọ̀ lọ́wọ́ Fúlàní.
Tó bá bàbọ̀ lọ́wọ́ Fúlàní. Wọ́n ní charge murder.
Wọ́n ní pé ó ń defend.
Wọ́n ní kó máa lọ.
Wọ́n ní sẹ́ Ó ń defend ara ẹ̀.
Wọ́n prevent ara ẹ̀ ni.
Àfẹ́fẹ́ ní ṣe ra rẹ̀ bí e.
Ṣe ra yín ni o, àti nípa ṣe yín mọ́ o.
Aláfẹ́ lè mọ̀ pé ọ̀nà làwọn ò fún wa láàyè.
Aláfẹ́ wọ́n sọ pé àwọn ò fún wa láàyè torí pé gọ́ọ̀mẹ̀ntì wọn ló ṣe ń control ẹ̀.
Àṣẹlẹ̀ ìtọ́jà lọ́lọ́ fẹ́ ṣe fún wa.
Ìtọ́jú ara náà wá ṣe fún wa báyìí.
Ẹ̀sọ́ fún kílẹ̀ bí màá kó sọ́ra o.
Kí òbí náà kó ṣọ́ra kó sílẹ̀ tí náà mọ́
Ọlọ́run padà lànà fẹ́ni tó lànà fún o.
Ọmọ tó wá lànà sílẹ̀.
Kó padà ló máa kó ọ̀gá mọ́.
Mọ̀nàmọ́ná ọlọ́dún lóore.
Wọ́n ní kókó lóore.
Ẹ wá wo orí tó ṣe fún wa.
Oore tó lọ Elédùmarè ṣe fún wa báyìí.
Ó mà
Wọn lọ.
Àbórí ló fẹ́ ṣe fún wa.
Ńlá ni wọ́n ṣe fún wa.
Ẹ̀wá wèrè.
Ẹ wo orí, ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀.
Ẹ wo kà.
Àwọn ọmọ Yorùbá ti dúró tán.
Ẹwẹ́ ní ilé.
Ẹ wo àwọn ẹni rere tó lọ rán sílẹ̀ Yorùbá.
Àwọn ní kàkà ló lórí ilé o.
Ìkàtà ló lórí ire.
Ọlọ́run ló fẹ́ ṣe fẹ́ ẹ̀dá ló fẹ́ dá dúró.
Ọlọ́run fẹ́ ṣe kan ìyanu, ẹ̀yin wèrè lè fẹ́ dá dúró.
Ọlọ́run ló fẹ́ fẹ́ ẹ̀dá fẹ́ ní kò ní ṣeé ṣe.
Ọlọ́run kò ń ṣe tẹ̀yìn ọmọ àlẹ́ ẹni pé kò ṣeé ṣe.
Lágbára wọn ni.
Ṣé ilẹ̀ lágbára tó náà ni?
Léde wọn ni.
Àbí kẹ́ ẹ ṣe mẹ̀dọ̀ sí ẹ̀?
Láṣẹ wọn ni.
Ṣé ilẹ̀ làṣẹ lọ́wọ́ ni?
Tọ́lọ́ bá fẹ́ ṣe nǹkan.
Ọlọ́run bá ti ṣe tó fẹ́ ṣe nǹkan.
Ẹ̀dá kò lè dí lọ́wọ́.
Kò lè dí lọ́wọ́.
Nígbà tí wọ́n bá sọ́nà.
Nígbà tí
Nígbà tí ó dá ilẹ̀. Àṣẹ wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Àṣẹ wípé jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́.
Èyí tó lè dí àṣẹ Ọlọ́run ọba lọ́wọ́.
Kò tó lè dí àṣẹ Ọlọ́run lọ́wọ́.
Wọ́n ní Yorùbá fẹ́ dá dúró.
Àwọn Yorùbá fẹ́ dá dúró.
Ọmọ Fúlàní adarajẹ.
Àwọn ọmọ Fúlàní adarajẹ lásán.
Ọwọ́ ní kò ní ṣeé ṣe.
Sọ pé kò ní ṣeé ṣe.
Ta ló lómi ara wọn?
Ẹjọ́, ta ló lómi ara wọn?
Ta ló lè jẹ ara wọn?
Ta ló lè jẹ wèrè tí wọ́n fi ń pààyàn?
Ta ló lè sọ ara wọn?
Ta ló ní iṣẹ́ tó wà lára wọn?
Àlàáfíà tó ń lò ta ló ní?
Gbogbo àlàáfíà tó ń lò ta ló ní?
Ìbájọ́wọ́ ní jágbélé ayé ni.
Ìbájọ́ pé lówó ló jẹ́ ká máa gbélé ayé.
Àbámọ̀ ti kú mọ́ láéláé.
Àbá tí wọ́n kú mọ́ láéláé.
Ẹ bá béèrè Abíọ́lá.
Ẹ bèrè pé Abíọ́lá ń kọ́.
Ẹ béèrè Àbáṣà.
Ẹ bèrè fáfàṣà Àbọ́láyé.
Ẹ béèrè gómìnà Ajímọ̀bí.
Ẹ bèrè gómìnà Ajímọ̀bí nígbà yẹn.
Àdékù lágbára tó lọ.
Ẹ jọ̀ọ́, ní sí èsì Ìbàdàn láwà báyìí. Tí Ṣèyí Mákindé tó bá sí ìjùmọ̀ ní gbé wá. Òkè òkun ló ń lọ ọjà tí wọ́n mọ̀ pé wọ́n ò mú nǹkan gidi síbí.
Ìjọba tí ò mọ aráàlú.
Wọn ò tún sanwó fáwọn òṣìṣẹ́.
Ìjọba tí ò fẹ́ràn aráàlú.
Ìjọba scam tá à ń lò.
Ìbò wa lásán ni wọ́n fẹ́.
Ìbò nìkan ni wọ́n máa ń gbà lọ́wọ́ wa.
Owó wa nìkan ni wọ́n ń fẹ́ o.
Wa nìkan ni wọ́n tẹ̀ bàtì.
Ìgbésí ayé wa nìkan náà fẹ́ lò.
Ìyà jẹ tíṣà nínú ayé wa yìí náà.
Àwa láàṣẹ mọ́.
Àwọn sọ pé àṣẹ mọ́ pẹ̀lú Ẹ wọ́n sọ pé ẹ̀wà gbà.
Owó dúró wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀ní gbọ́.
Ẹ wọ́n sọ pé ẹ̀yìn gbọ́.
Ẹlẹ́ẹ̀ní gbà.
Ẹlẹ́yìn ò ní gbà.
Ládìjọ́ tí Fúlàní ti ń jí wá gbé.
Wọ́n ti Fúlàní ti ń jí wa gbé.
Tí wọ́n ti ń bá wọn ìyá wa sùn.
Wọ́n bá wọn ìyá sùn nínú oko.
Bá wọn àti wá sùn.
Bá wọn àti sùn nínú oko.
Bá wọn ìyàwó wá sùn.
Bá wọn ìyàwó sùn lẹ́bàá ọ̀nà.
Tí wọ́n ń gbé àwọn ọmọ wa.
Tí wọ́n ń gbé àwọn ọmọ wa ní skul.
Ìjọba ń gbà náà o.
Ẹ jáde nígbà yẹn.
Ọlọ́wọ́ ará lóore sí wa.
Ọlọ́run ti wá rán lóore sí wa báyìí.
Nínú wọn wá láwọn ò ní dùn sí.
Nítorí yóò dùn sí.
Nínú wọn bá dùn sí.
Inú yóò bá dùn sí.
Ọlọ́wọ́ ọmọ bà wọ́n ló jẹ́
Ó bà yín nínú jẹ́ ni o.
Àwọn ti ṣe tán o.
Torí ráìsì ọdún 4, a ò dìbò mọ́, a ò dìbò mọ́ torí àkàrà, a ò dìbò mọ́ torí ráìsì agolo 4.
Ẹ má gba ráìsì agolo 2 lọ́wọ́ wọn mọ́.
Ìyà yìí ti tó gẹ́ o, ó ti tó gẹ́ o.
Ó ti tó gẹ́.
Tó ń ṣe pọ̀.
Táwọn aráàlú náà bá ti máa gba tí wọ́n bá ti máa gba wà. Ẹ jẹ́ kí wọ́n
Nígbà yẹn ó ní kí kámẹ́rà máa wà sókè. Ebi káàkiri ìṣe ó ti mọ̀wọ́ la.
Nígbà ìwọ ló tó ní ṣe.
Olóṣì.
Kí ló sọ?
Ó ní kámẹ́rà kí má rí kọlù, má rí kọlù. Dédé rìn. Ó gọ̀ tí.
Olóṣó ní ṣe.
Ẹ ìyá yẹn sọ̀rọ̀ lọ ni. Ó dẹ̀ ní kékeré.
Ẹni tẹ́ kí ẹ̀ ń lé padà lọ sílùú ẹ̀.
Dèdèrìn kọ́ ni.
Àwọn òfẹ́ wa àfẹ́ Yorùbá nation.
Nàìjíríà ò sí mọ́.
Nàìjíríà wò lè mọ́. Àfẹ́ Nàìjíríà.
Nǹkan tá à ń ṣe òkun wa.
Ẹ yọ̀dà fún yín. Ẹ ra ẹdúró báyìí.
This is Yoruba Nation. Right now we are creating the awareness. We have to create the awareness to enlighten our people the purpose of we wanted to leave Nigeria. Kí ni ìdí tá a fẹ́ fi fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀? A gbọ́dọ̀ jẹ́ kí òye yẹn kó yé gbogbo àwọn èèyàn wa nílé lóko. The reason that we wanted to leave Nigeria, this is not matter of conflict. Àwọn àlàyé.
Àwọn àlàyé tá a gbọ́dọ̀ máa ṣe fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè, the reason that we wanted to leave Nigeria, this is not matter of fight. What are the importance of Yoruba nation? So we have to inform our people and let them know the importance of Yoruba nation.
Yeah.
We are creating the awareness right now. Ẹ ká sí bàbá mi. Ẹ dáhùn, kí lẹ́yìn pẹ̀lú Yorùbá nation yìí sà?
Yorùbá nation yìí, ẹ Yorùbá ò fẹ́rẹ̀ jẹ mọ́. Ìtọ́rẹ́wájẹ́ ti tó. A ti ṣetán àti jàjàgbá fúnra wa, ká jà ká gbára wa sílẹ̀. Káwùsá lọ tiẹ̀, kí Yorùbá lọ tiẹ̀.
Ìgbò lọ tiẹ̀.
Ìgbò lọ tiẹ̀. Kámẹ́ tó kówó wa jẹ. Kámọ orúkọ ẹ̀, kámọ ìdílé wọn. Kájà fẹ́ tọ́ wa. Lọ́jọ́ ti pọ̀ jù.
Ẹ dákun ọ̀gá mi, kí ni àmọ̀ràn tẹ́lẹ̀ gba àwọn ọmọ káàárọ̀ òjìrè tó kù fún ẹ pé wọ́n ti
Gbogbo ọmọ káàárọ̀ òjíire pátápátá kó support Yorùbá nation. Kájọ̀dọ̀ gbára àkóbọ̀ dání, àkódà dání, ọlọ́pàá tẹ̀lé olóyè àti ṣe wádìí. Ọ̀rọ̀ ẹnu ni ohun tó fẹ́ náà sọ fúnjọba. Ohun tó fẹ́ òun là ń sọ fúnjọba. Kí àwọn èèyàn support wa, kájọ pọ́ńpọ̀ pé àfẹ́ kínní àfẹ́. Lọ́jọ́ ti pọ̀, àlẹ́ máa sìn yẹn, ká sin bàbá, ká sin ọmọ, káwọn kan máa kó wa kí wọ́n kọ́ lè máa sìn wọ́n. Kò síṣẹ́, kò síwèé, oúnjẹ ò sí mọ́, àlẹ́ máa ń jẹjẹ, àlẹ́ ṣe nǹkan kan mọ́, kó àfẹ́ mọ́, kó stop ẹ̀ fún wa.
A gbọ́dọ̀ máa ṣe àlàyé kínní yìí fún gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Kò sí àdá ní ọwọ́ wa, kò sí ọ̀bẹ ní ọwọ́ wa, àwọn kì í ṣe jàǹdùkú. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ pàtàkì ó tá fẹ́ fi fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Ìlú tí ò bá ti ṣiṣẹ́, ó yẹ kí a mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà láti in 1960, ó ti pé almost more than 60 years nísìn tí a ti gba independent, the country is not working. It's not working for anybody. It's not working for anybody. So we have to just leave this country.
A máa ṣomi.
A gbọ́dọ̀ fi orílẹ̀-èdè yìí, a gbọ́dọ̀ fi kalẹ̀. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọjà, kì í sọ̀rọ̀ PDP, APC, àbẹ́ni kankan jà. Àwọn ọmọ ìyá wa wọ́n ṣe òṣèlú, òye kíní yẹn la máa jẹ́ kó yé wọn pé orílẹ̀-èdè yìí, torí constitution tá à ń lò in 1999 constitution is a fraud. It's not working for anybody. So àwọn àlàyé yìí ìlà wa ó gbìyànjú láti máa ṣe fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire kí etí wọn lè là wípé eléyìí kì í ṣe ọ̀rọ̀ jàǹdùkú, àbẹ́ anybody jà, àbólóṣèlú kankan. Àmọ́ àlàyé táwa ń ṣe fún gbogbo wọn ni pé kò sí bí wọ́n ṣe báwọn lè ṣe olórí wa tó, wọn ò lè rí ṣe pẹ̀lú àwọn ìjọba amúnisìn tí a wà lórí ẹ̀. Ṣẹ́rí gẹ́gẹ́ bí òye tí òye gbogbo ọmọ káàárọ̀ oòjíire, à ń pè kinní kan ní 1914 amalgamation. 1914 amalgamation yìí is a flood. Ọkùnrin, ẹ̀dá ọmọkùnrin bí èmi, èèyàn bí èmi, olóso orílẹ̀-èdè Nàìjíríà papọ̀ láti máa jẹ́ ìlú. Láti fi wá wò ó, a ti gbìyànjú rẹ̀ lọ́tún lósì.
Irọ́ òṣèlú nìyẹn o.
A ti gbìyànjú rẹ̀ lọ́tún lósì, a ti rí i pé orílẹ̀-èdè yìí kò lè ṣiṣẹ́, bẹ́ẹ̀ sì ni kò lè lọ sí ìlọsíwájú. Fún díẹ̀ yìí, a gbọ́dọ̀ la gbogbo ọmọ káàárọ̀ oòjíire, a gbọ́dọ̀ là wọ́n ní òye pé Yorùbá nation, this is our father's land. Yorùbá nation, Yorùbá nation, òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire ni ló jẹ gbogbo ọmọ káàárọ̀ oòjíire létí.
Ọmọ àlẹ Yorùbá nìkan. Ọlọ́wọ́ fẹ́ kó máa dúró tẹ̀lé tó lè dùn.
Ẹ má ṣe pè fún, ẹ má ṣe pè fún, ẹ má bínú. Ẹ kí ni yìí kìí ṣe ọ̀rọ̀ jà bá mi ṣe kí ni yìí kò tí ì yé èèyàn. Ẹ tí Fúlàní ò bá ti gbé ìran rẹ̀ àbí kó gbé family ẹ̀ kán máa ṣe
Ó lè jẹ́ ní wọn gan ni gbé ẹjọ́ àwọn Fúlàní tó ń gbowó lórí wọn.
That's it. So Yorùbá nation.
A lè pọ̀ tó báyìí ká má di ọ̀dàlẹ̀ nínú wa.
We are not a tout. We are just supposed to be creating the awareness. Awareness yẹn ńlá máa jẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátá kí wọ́n mọ̀. Now, so we have to continue with our awareness. Yoruba nation is the only solution to all this sufferness in Nigeria. So we have to take back our father's land, which is Yoruba nation. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọjà. Òye yẹn la máa fi yé àwọn èèyàn wa. Kò possible kí gbogbo wa ká sùn ká kọrí síbì kan náà. Yorùbá nation, bàbá mi.
Now, Àjọ ń bọ̀ ni.
Yorùbá nation. Àjọ
Kí wọ́n tó bí mi, wọ́n ti pariwo up NEPA. Bàbá mi kú sínú ẹ̀. Mo tún bí ọmọ mi ṣe pariwo up NEPA. Ọjọ́ làbẹ́ bọ́nú ìyà. Ó tó gẹ́, ẹja máa lọ.
Ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
Tọmọ Yorùbá máa ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dáhùn, kí lámọ̀ràn tẹ́ ní fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbálá ayé?
Bàbá Awólọ́wọ̀ sọ fún akẹ́ tó bá tásìkò àti ṣu òrò àlà.
Ẹ òrò ti là báyìí.
Tí wọ́n làbá àti gbọ́n.
Kábíyèsí Olódùmarè.
Àjẹ́ ráìsì dìríkà kan, dìríkà méjì mọ́.
Ó ti sú wa.
Gàrí ti di one two.
Tó bá tásìkò á béèrè.
Bẹ́ẹ̀ni.
Ó tó gẹ́.
Ẹ ṣeun gan, bàbá mi.
Enough is enough.
Ẹ ṣeun gan.
Bẹ́ẹ̀ni.
Thank you very much. So we have to be creating the awareness, let the people know that this country is not working. It's not working. Everybody know. Ẹ wo ilẹ̀ títì lélẹ́yìí o. This títì express lélẹ́yìí o. Look at it. So the country is not working. The best thing is that we should just break this country down. We should break it. So everybody should go on their own.
Yorùbá ti wà láti ayé àwọn bàbá ńlá bàbá wa, bẹ́ẹ̀ ni a sì ní ìtàn ìran kó tó di pé a dá orílẹ̀-èdè kan tá à ń pè ní Nàìjíríà kalẹ̀. À ń pè kínní kan ní 1914 amalgamation. Ṣé ẹ rí 1914 amalgamation yẹn? Arákùnrin èèyàn bí èmi báyìí, èèyàn bí ẹ̀yin náà báyìí, òun ló dá orílẹ̀-èdè náà kalẹ̀ tá à ń pe orúkọ rẹ̀ ní Lord Lugard. Fún àǹfààní eléyìí ńlá fẹ́ máa fi sọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire wípé òmìnira ilẹ̀ káàárọ̀ òjíire la fẹ́. Lord Lugard, torí ìfẹ́ ara rẹ̀, torí àdánìkànjẹ, torí pé kíni, torí àwọn àlùmọ́nì ilẹ̀ káàárọ̀ òjíire nítorí máa jí kọ́ iná fi dá orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀. Àti àwọn fọwọ́mọ tẹ bá nílò tọ́ ìlà àwọn bàbá ńlá bàbá wa ìní wọ́n tọwọ́ bọ orílẹ̀-èdè tí ń jẹ́ Nàìjíríà ká mọ̀ jẹ́ kan ṣoṣo tá ń pè ní 1914 amalgamation. Afaramọ́ lóòótọ́, 1914 amalgamation yẹn ó ti wá expire ní 2014. 1914 amalgamation ó ti expire ní 2014. Nígbà tó expire ní 2014, gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, àwọn olóye, àwọn onímọ̀, àwọn tí wọn ò fẹ́ ìyà fún àwọn ìran wọn, wọ́n ní ká ṣe ká jòkó ìjòkó àpérò papọ̀, ká tún orílẹ̀-èdè yìí ṣe, ká mọ ibi tí à ń lọ. Àmọ́ torí pé agbára tí ń bẹ lọ́wọ́ àwọn Haúsá Fúlàní, wọn ò fẹ́ jẹ́ ká tó tò. Wọ́n ní restructuring. Tá a bá wo ìròyìn tó ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́ yìí, wọ́n ní restructuring, wọ́n ní àwọn faramọ́, àmọ́ fún ìdí kan. Kí ni ìdí náà? Àwọn làwọn máa jẹ ààrẹ orílẹ̀-èdè lọ títí ayérayé. Tá a bá ti faramọ́ fún ìdí èyí làwọn fi lè ṣe restructuring, àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀ àwọn ò ní ṣe restructuring. Fún ìdí èyí, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká pa ẹnu wa àti ọ̀dọ̀fin wa, ẹ jẹ́ ká support Yorùbá Nation. Òmìnira ló jẹ gbogbo wa lógún. Òmìnira káàárọ̀ òjíire, ilẹ̀ káàárọ̀ òní ire ò ní bàjẹ́, ilẹ̀ bàbá ẹnì kankan wa kò ní bàjẹ́ o. Yorùbá Nation now. Bàbá wọn náà máa ṣe náà fún yín, wọn náà máa sọ̀nà tó jágere ètò fún ẹ̀kẹ́. Yorùbá Nation. Kí la wí bàbá? Àfẹ́ bàbá sọ pé mọ́dàsí tí Yorùbá Nation la fẹ́, kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká ní àṣẹ sí gbogbo àwọn resources wa, gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì wa, ká ní àṣẹ sí i, káwa gan kí àwọn ọmọ wa tí wọ́n ṣiṣẹ́ tán jáde léèwé kan ríṣẹ́, kí gbogbo àwọn tó fún ọ̀kadà káàkiri dábàá, gbogbo àwọn tó ń gun ọ̀kadà, kò sẹ́ni tí ò níṣẹ́ ọwọ́ tiẹ̀, àmọ́ torí àtijọ́ àtimú ó sọ kálukú dọlọ́kadà, ó jẹ́ ó sọ gbìyànjú ọmọ ọ̀tá káàkiri. Kọ́lọ́ ṣàánú wa ni o. Yorùbá Nation òun la fẹ́. No going back. Yorùbá Nation is must. Yorùbá Nation is must. Òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire di dandan. A gbọ́dọ̀ dá dúró ní. 1914 amalgamation is a fraud. 1914 amalgamation is a fraud. It's a fraud. No more Nigeria. Nigeria is not working for me and it's not working for you. Except you people are not going to say the truth. Mo mọ̀ pé ẹ̀rù ló ń bá gbogbo ọmọ káàárọ̀ oòjíire láti jáde ká sọ pé a fẹ́ orílẹ̀-èdè tí ń jẹ́ Nàìjíríà, pé òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire kò la fẹ́. Fún díẹ̀ yìí, a fẹ́ sọ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ dákun, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ torí ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀ ilé yẹ kí gbogbo wa ká tẹ̀lé. Bàbá ní tí àsìkò náà bá tó, gbogbo àwa ọ̀dọ́ á dìde, á jà fúnra wa. Àsìkò náà ló ti dé yìí.
Láti 2020 ní àmì náà ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ pé àsìkò tó yẹ kí àwa ọ̀dọ́ ká jà fúnra wa ni. Àmọ́ 2021 tá a wà yìí, afẹ́ yíyé gbogbo ọmọ káàárọ̀ oòjíire pé ilé ti tó lọ, òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire òun la fẹ́. Ẹ mọ̀ sí àyẹ̀kẹ́, máa like ẹ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn pátá kó mọ̀ pé òmìnira ilẹ̀ káàárọ̀ oòjíire la fẹ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.